Good afternoon, everybody. Welcome on this platform. Ẹ má bínú, mo sáré lọ ṣe kíni. Mo lọ tọ̀tọ̀. Please share, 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 share. Ẹ share, share, share. Ẹ share, share. Ẹ má bínú. Sister Tóyọ̀sí. Ah, ìyá òjìyà, ìyá òjìyà lọ kó try wèrè. Please share, share, share. Ẹ share, share, ẹ jọ̀ọ́ ẹ bá mi share, ta ló wà online? Àwọn ráyè wèrè lọ́wọ́ yìí. Please share, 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 ẹ bá mi share. Ah. Share, share. Mo ń gbọ́ yín, mi ò lè kúrò fún náà. Ẹjọ́ máa ṣe tiẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ share, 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 ẹ̀yin tèmi, ẹ bá mi share dànù. Ẹ share. Àwọn èèyàn tí ń wà mí. Wọ́n ti wà ń bẹ̀ ṣe. Ẹ share. Thank you. Thank you for joining me. Thank you, thank you. Ẹ jẹ́ kí n kọ́kọ́ polówó cream tí mo gbé sí iwájú yín yìí. Wọ́n ní ìpolówó làgúnmu òwò. Ṣe rí àwọn cream tó wà ń ta, new product ti Sister Lafunky ni. New product ó kàn dùn mí pé kò clear dáadáa. Ẹ má bínú. Bóyá setting camera iPad yìí ni. Tí n bá ṣe tán, mo need láti set camera yẹn again. Àwọn new product Sister Lafunky ní. Oríṣi mo sọ fún yín pé iṣẹ́ ti yàtọ̀ ní iléeṣẹ́ Sister Lafunky Lapis Lasẹ́sì lọ́mọ. Oríṣiríṣi cream ló wà ní iléeṣẹ́ wọn ń sìn bíi boss, a ò tí ì gbé yẹn jáde nítorí pé kí ni wọn ò tí ì lẹ lébẹ̀ mọ́. Tán bá lẹ lébẹ̀ mọ́, a máa polówó the boss fún yín. Ọkùnrin nìyẹn ń ṣiṣẹ́ fún. Ẹ jẹ́ kí àwọn ọkọ yín kán lo boss, kán fi pa okó wọn, kán tó ṣe kí ni, kán tó wá bá yín, kán tó bá yín lò pọ̀, kẹ́yìn gan lè enjoy yẹn. Kẹ́ ẹ lè enjoy sex yẹn dáadáa. Ìyẹn náà ń pè ní boss. Boss ló tún ń rèní lọ́wọ́lọ́wọ́ báyìí. Boss ló ń tà wàràwàrà. Ẹ rà fọ́kọ yín, ẹ má fìtìjú kárùn. Kí ló fi ń ṣèyàn? Ẹ jẹ́ kí da ẹ̀ bàbá Sùlíyà gan rí gbọ́ pé boss ló ń rèní. Ẹ jẹ́ kán lò ó. Ẹ rà fún wọn, ẹ má tijú. Kò sí nǹkan tó fi ń ṣèyàn. Wọ́n bá sọ fún yín pé ti yàyàkuyà, ẹ sọ fún wọn pé nítorí tiwọn náà lẹ ṣe fẹ́ yàyàkuyà. Ẹ boss lórúkọ ẹ̀, tán bá fi pa báyìí, ẹ̀yin gan máa enjoy sex yẹn. Ẹ̀yin gan máa rí pé ó dùn bàjẹ́, ó gala síbẹ̀, gálásì ni. Ẹ̀yin gan wá ṣe kí ni kẹ́ rọra ga gálásì síbi ìsàlẹ̀ yẹn. Pọ́ńké oríṣiríṣi oríṣi design lóní. Èyí tó bá wù yín ní kẹ́ ẹ gẹ̀ fún. Iléeṣẹ́ Sister Lafunky La Beauty náà ni. Òdú ni Sister Lafunky, kò kí ń ṣàìmọ̀ fún lóko yín. Tẹ bá fẹ́ contact Sister Lafunky, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa pè wọ́n, ẹ mọ iléeṣẹ́ wọn. Àwọn Amẹ́ríkà náà tẹlẹ̀ sí, Amẹ́ríkà náà jókòó sí tán ti ń jayé ọba. Kò sí nǹkan tẹ wá débẹ̀, ọṣẹ pùnánì ni, ọṣẹ tó máa fi para ni, ọṣẹ stretch mark ni. Ibì kan dúdú, ibì kan jóná ni. Àwọn máa bá yín clean everything. Ẹ Sister Lafunky ló lè ṣe. Ẹ too much money. Ìyá mi, ìyá tó sexy, ìyá tó gálásì. Ẹ ìyẹn Sister Lafunky tèmi nílùú Amẹ́ríkà. Ẹ pè wọ́n, ẹ contact wọn. Tẹ́ ẹ bá mọ nọ́mbà wọn, ẹ pè Kanat, máa fún yín nọ́mbà wọn. Kí ló fi ń ṣèyàn?
Mo sọ fún yín pé lórí ètò Kánàtì, Kánàtì ní alágbàtà Sista Làfúnkì àti èyí Ogeme tó glamour. Mi ò change, mi ò tí kúrò lórí autostrada yẹn. Orí autostrada yẹn náà mo ṣì wà tí máa dẹ̀ wà títí. Àkọ́kọ́ ní kákọ́ ṣèpolówó ni a ṣì ń padà bọ̀. A tún ń padà bọ̀ lórí ìpolówó wa. Ẹ̀yin tèmi, ẹ bá mi share, ẹ bá mi share dànù. Ẹ jẹ́ káwọn ọmọ ayé rí gbọ́. Mo tiẹ̀ wà pa, mo wà alright pé àwọn tèmi ń ṣe show lọ́tún lọ́sì ni. Kó lè bá a mọ̀ pé threatening ẹ ò jà àwọn èèyàn. Kó lè bá a mọ̀ pé threatening àwọn èèyàn ò kó jẹ rárá. Àbíkẹ́ tó bá bí ìyálà ìyá ńlá kú bàbá ẹ̀ dá. Blog anybody. Gbé ìyá Ọláìdé Ògúndìmú jáde. Ìyá tó gbé jáde yẹn kò kí ń ṣe ìyá Ọláìdé Ògúndìmú o. Ìwọ ló mọ nǹkan tí ìyá oníyàá ṣe fún ẹ. Ìwọ ló mọ nǹkan tó wà ń gbà ẹ. Gbé fọ́tò wọn jáde. Tọ́tí sí àbí ajẹsínẹ́ orí ẹ̀ ni màá ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Ìyá ẹ̀ máa tó dórí igbá, màá lè kalẹ̀ ni. Iṣẹ́ tí ń lọ lábẹ́lẹ̀. Ó ṣà máa rí pàkéjì gbogbo sórí ayé ẹ̀. Wọ́ ìwọ tó kọ́mẹ̀ntì sọ́dọ̀ Àbíkẹ́ lásán pé hi Àbíkẹ́, gbogbo ẹbí ẹ̀ máa déta. Gbogbo ẹbí a máa lé wọn sórí ìgbáṣẹ́ náà ìyá wèrè ni. Màá sọ fún yín pé wèrè náà fi ń wo wèrè lọ́tẹ̀ yìí. Kó fọ́tò anybody jáde. Ṣé gbogbo wèrè tó bá fẹ́ ṣe àwọn òkójà àwọn òràn yálà ìyá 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 ẹ̀ ń ṣẹ́. Wo gbogbo méje tìmù ló máa forí kó kíni, á forí kó skibọ̀. Èyí tó kọ́mẹ̀ntì lásán tó tẹ̀ sọ pé hello, ìyá ẹ̀ máa wọ one chance. Ìyá ẹ̀ máa dórí social media. Èló lẹ jẹ mí? Iṣẹ́ yín ò jẹ mí ju ₦10,000 lọ. Iṣẹ́ gbogbo yín ò jẹ mí ju ₦10,000 lọ. Wọ́n ìrandíran gbogbo yín, òòṣà, ìyá ẹ, ìyá ọkọ ẹ, àbúrò ọkọ ẹ, gbogbo wọn máa dórí social media. Ṣé náà ní brain ni? Òyìnbó tó ń dò ìyá ẹ, gbogbo ẹbí ẹ máa lé wọn bíi láńgbébé ni. Wo gbogbo fámílì òyìnbó yẹn pátápátá náà máa blog. Ṣé náà ìyá wèrè ni? Wo àwa gan ti kó fọ́tò ẹ̀, iṣẹ́ ń lọ lábẹ́lẹ̀. Mo fẹ́ kọ́gà yín bẹ̀rẹ̀ wèrè ni. Ẹ̀yin tẹ̀ ń bá blog ẹ right on. Ẹ gbà pé kékeré kọ́ ni bàbá fi jọmọ lọ lọ́wọ́ yìí. Wọ́n tẹ́ bá blog anybody, ẹni ọmọ ewé, ẹni ọmọ ewé, gbogbo àwọn tó ń comment ní abẹ́ yín, àbí sọ́ọ̀rì jàre ọmọ ayé, gbogbo àwọn tó ń comment ní abẹ́ yín, gbogbo wọn pátá ọmọ adórí igbá. Wọ́n picture ti lọ bí wèrè, picture ti yapa, information wọlé lọ́tún lọ́sì ni. Princess Ade, ẹ má wọrí, ẹ má yẹ kí wèrè kan fi búrẹ́dì kó yín lóbi ọbẹ̀ jẹ, ẹ má jáyà, ẹ má ràn yàrá ìyá ẹ̀ ṣẹ́. Sister Ògúndìmú Ọláìdé, àwa wà gidigba fún yín. Iṣẹ́ tí mo ṣe fún ìyá Bísí kù, iṣẹ́ tí mo ṣe kù lórí ìyá Bísí, màá ṣe lórí ẹlòmíì náà. Wọ́ gbogbo yín, gbogbo yín ọmọ ayé, ẹ sá kàbàkàbà, ẹ wò ó. Tẹ́ bá gbéyà kan, tẹ́ bá gbéyà kan ṣépè nínú gbogbo àwọn tẹ́ kó jáde yẹn, ìyá ẹ̀yìn 20 la máa gbé ṣépè. Wàláì, mo fọlọ́run ṣẹlẹ́rìí. Ẹ̀yin náà mọ̀ pé tó bá ti ṣí, ó ti ṣí nìyẹn. Àwọn wo ló fẹ́ máa threaten? Tá a bá sọ pé àjàmọ́, kò kí ń ṣe pé kẹ́ máa fi àwọn oníyà oníyà takáìtì ìran díyà ìyálàjà gbogbo yín, wọ́n máa dórí social, wọ́n máa dórí blog. Ìyá ló máa blog, ìyá ló máa ṣiṣẹ́ yẹn. Ká wá wo ẹni tí blog ẹ̀ rìn jù. Ta ló mọ̀ yín? Ta ló mọ blog wèrè tẹ̀ ń kà? Tí màmá bá gbé yín sáré mi, ìyálàyà yín àgbọ̀n. Ṣé èèyàn 10, èèyàn 10, èèyàn 15 tó ń ka blog yín? Ẹ gbàgbé, ó ṣe gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Àbíkẹ́, wọ́n gbogbo píṣọ àwọn tó ń wò yín pátápátá, gbogbo ẹ̀ ní màá kó jáde. Sọtí sí àjẹsínẹ́ kú ojú lọ́nà o. Gbogbo píṣọ ìyá ẹ ti ń lòdù o. Ìyá ọkọ ẹ, bàbá ọkọ ẹ, àwọn ẹbí ọkọ ẹ tó bímọ fún, gbogbo píṣọ wọn ti ń lòdù. Àní ẹ má fi wèrè, ẹ má gbé wèrè wá, ẹ dúró nílé nìyí. Sórí gbogbo ẹ tàbí kẹ́ ń fi fọ́tò hàn lórí social media yẹn, àwọn òkú yẹn jẹ ayé àtijọ́ ni, ayé àtijọ́ ni gbogbo wèrè yẹn.
Wo lọ́tẹ̀ yìí, do me and do you, God no go first lélẹ̀. Mo bá gbé wèrè wá, wo tó bá gbé wèrè wá, wèrè máa wá. Ẹ try láti blog picture wọn. Tẹ́ ẹ bá ní rí àwọn oríṣiríṣi picture, kẹ́ sọ pé wèrè nìyí, ṣe iná ìyá wèrè ni kò ní da fún gbogbo yín. Àwọn wo lẹ fẹ́ máa tẹ́ ìta? Àwọn wo lẹ fẹ́ máa fi búrẹ́dì kó lómi ọbẹ̀ jẹ? Wọ́n ti nà yín, wọ́n ti nà yín nìyẹn, gbà fún ọ̀gá yín. Ṣé bẹ́ẹ̀ yìí lẹ́yìn ṣàyà gbangba? Ẹ́ ṣé tá a bá sọ pé àjàmọ́, ṣé pé kẹ́ máa kọ́ àwọn family, kẹ́ máa fi wọ́n ṣẹ̀sìn lórí social media ni? Wàá dẹ̀ máa ṣorí burúkú, kọ́ lọ kó picture eléyìí wá fún ẹ, kọ́ lọ kó picture eléyìí wá fún ẹ. Who be you? Kọ́ lọ kó story wá, kọ́ lọ kó story wá. Story tó ṣe lọ́jọ́ kìíní àná lórí Jíbìkẹ́ tí ò da nǹkan kan fún ẹ, tó jẹ́ pé tẹ́ ló bá bọ̀ ọbẹ̀, o tún ti fẹ́ ra wọlé. Ẹ ṣé fọ́tò yìí nàṣọ lóròbó ní kọ́kọ́ wà ní ọ̀tẹ̀ yìí máa bad. Ó wò, ayé ẹ̀ máa bàjẹ́, ògún ló máa pa ẹ́, òní jèrè, òní fèrè jẹ̀kọ́. Ìwọ ọmọ ọ̀lẹ́, ọmọ ọ̀nù mẹ̀. Ẹ́ ṣọ́rọ̀ bá bẹ̀rẹ̀ abẹ̀rù ẹni, àbí gbogbo ètò ṣe ní 2 years ago ló pé ni? Bring it on. Wọ́n jẹ́ ká ta kẹ́yìn náà ta káwáwé tó jura wọn lọ. Wọ́n ní kóbìnrin tọ̀, kọ́kùnrin tọ̀, káwá wo ẹni tó máa ná mi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ. Blog kan rìn jù kan lọ. Ìyálàyà yín mà ní ẹ sábọ̀dọ̀ on the truth. Wọ́n ẹ sunkún, ẹ sáré kàbàkàbà, ẹ bẹ̀bẹ̀ kọ́ gbogbo wọn. Sórí gbogbo picture tẹ́ ń show, no, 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 àwọn ò ní show picture. Ẹ surprise package ló máa bá dé. Gbogbo yálàyà yín, ẹ wọ gógó, ẹ wo orí social media, gógó kan á sọ fún yín pé ọmọ ọ̀dọ̀ rere, ẹ káàbọ̀. Wo àwa wí tán, àwa wí tán, oníyàlájẹ kọjá lẹ́gbẹ̀ẹ́, ó rìn lọ. Ẹ́ lẹ́yìn ìgbà tí ìyálájẹ nu ẹ líǹtàn, ó sọ nípa Àbíkẹ́ tó bá bí ẹ̀dá kó súnmọ́ òun, kí ló máa ń mú ẹ tó máa ń fọ́n bùnà? Ẹ́ ẹni tó sọ pé ẹni yìí náà tí ò ní any mark, tí ò ní anything lára, wá kàn máa bragado tó bá ti wà lórí social media, wọ́n ṣépè fún ẹni. Ìwọ tó yẹ kó dákẹ́ fẹ́ ni ò lè sọ̀rọ̀. Ẹ ìwọ ò ṣe sọ̀rọ̀ kí Ṣàngó kó pa ẹ́ lórí ìdúró lẹ́ẹ̀kan náà, kára sán pa ẹ́. Ìwọ báwo? Ṣé o mọ̀ pé àwọn èèyàn ti mọ̀ pé o máa ń lẹ́nu ni? Ṣé o mọ̀? Àwọn gúùpù ẹ̀gán mọ̀ pé wọ́n mọ̀ pé o kàn máa ń lẹ́nu ni. Ṣé o mọ̀ pé wèrè Jamiu ti sọ fún ẹ pé wo lórí burúkú gan, àfi kó máa fọ́nbù? A ní kó try wèrè. Ó ẹ̀ bá delete gbogbo nǹkan tó sọ, ó ti sọ, everybody ti rí àti rí bó ṣe ń lọ. Ó sọ tòótọ́ for first time in history. Ìwọ wá sọ pé tó wá, ìwọ tó sọ pé ìwọ gẹ́ yìí ó ti máa ń fọ́n bújù, nǹkan tó máa ń bí mi nínú náà wá yí ẹ̀ nìyẹn. Ìwọ tó yẹ pé ó dàbí kinní ni tó dúró, tó dàbí ẹ̀dìẹ tó jò pa, tó lè sọ̀rọ̀, tó shut up your mouth ni. Ìwọ sọ pé ẹnìkan fẹ́ kú, ta ló dàbí ẹni tó fẹ́ kú náà? Ẹ̀yin méjèèjì, ìwọ tó ń wò bí ẹni tó fẹ́ kú, ó máa dúpẹ́ pé mi ò sí ń bẹ̀. Rírìn tó mú ẹ rìn, rírìn tó mú ẹ rìn, tó mú rìn wá síwájú ọ̀dọ̀ màmá, ìgbà tó rí pọ́lọ́pàá ti débẹ̀ ni nà. Ìwọ ìṣe wá ńgbà tọ́lọ́pàá ò tí ì dé, ṣe bóun ló fi rìn wá? Gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi, ẹ lọ tún fídíò yẹn wò tó wáyé pé mò ń parọ́ ni. Àbíkẹ́ kò súnmọ́ bíi tí màmá wà. Èwo ni wàá kàn máa bragado òṣì? Ìgbà tó wá rí i pé ó sàárì ti dé, ọlọ́pàá ti dé, wá rìn wá síbẹ̀. Èwo ni kò máa bragado òṣì lórí mídíà? Ara nǹkan tí Monica ń sọ fún ẹ nìyẹn. Ṣé orí pàwá sọ fún ẹ pàwá gbọ́n agbọ́n gan náà, mọ̀jàmọ̀sá là wà, mọ̀jàmọ̀sá ni wà. Ó rí ìgbà tọ́lọ́pàá tún dán tún fohùn sílẹ̀ fún ẹ, á lè máa jà lọ́jọ́ ọlọ́pàá náà. Àbó lórí burúkú ni ẹ ni. Ìwọ gangan ló fẹ́ kùnà, onínú sábà bully ni ẹ. Ẹ tó fọwọ́ bo aṣọ tó wọ̀, kí ló ní tó jẹ́ káwọn ọlọ́pàá rí wèrè tó kọ́? Ó dẹ̀ sọ pé no cyber bully ni ẹ. Wọ́n wá bí ẹ pé ṣe oní team, ó náà ní team, kò ní dáa fún Àbíkẹ́. Ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Ó ṣàjẹ́kọ́rì ìyáláyà ẹ pé sọmọ kan ti ṣí ẹ lẹ̀, ó tún fẹ́ padà sí Egypt. Egypt gan-an retí ẹ. Ìwọ má wọrí, òyìnbó tó ń dòyà ẹ tó dàbí egbére yẹn á tó wọ àá. Gbogbo fámìlì ẹ̀ la máa gbé síta. Ọmọ ṣọmọ gbogbo picture ẹ ti wà lọ, ó ti wà ńlẹ̀ o, má tún jẹ́ kó jẹ́ surprise fún ẹbí ìtàkọ́kọ́ o. Wo Tóyìn Àspílà àbí kílẹ̀ ń pera yín, ẹ blog anybody, ẹ blog anybody, baálẹ̀ ẹ blog ẹ̀. Wo àwọn tẹ́ ti kó fọ́tò wọn gan ti pè mí pé kánà tí má jí sọ̀rọ̀ ẹnu ló ń ní. Onẹ́nìkan ò ní driving license. Onẹ́nìkan ò ní driving license. Ìwọ gan ṣó drive with no driving license ni? Ibi tó ti drive tí Tóyìn ti sọ pọ́lọ́pàá ń bọ̀, àwa gan ti gbé àbó lórí burúkú ni ẹ́ ni. Ó kàn máa ń ja tọ́ni náà. Ẹ́ ṣọmọ pé ẹ̀ẹ̀mejì ló drive, ẹ̀ẹ̀mejì ló drive, gbogbo ẹ̀ láti gbé. Mú driving license ẹ jáde. Òun sọ pé nìkan ò ní driving license, òun drive tó mọ̀ pé wọ́n gan ti commit offence. Àwa gan ti kó everything dání. Ọmọ ọ̀tẹ̀ yìí máa bá dẹ̀sí orí burúkú tó ṣe 2 years ago, ó ti tán. Ayé ẹ̀ máa bàjẹ́ ni. Ó rántí ibi tó ti kó wọn jọ, ó rántí ibi tó ti kó wọn jọ ń lè pé pósí tó sọ fún wọn pé ẹ̀yin ọmọ ayé ẹ̀kọ́ ẹ̀yìn. Tí gbogbo wọn nàgò sókè tán nàbẹ sókè, ó ti gbàgbé. Ọmọ píṣọ ẹ wà ńlẹ̀. Àwa download everything ní nǹkan tó bá ń fìyẹn ṣe wà wá bá mi ṣàlàyé fọlọ́pàá. Wọ́n yàn ń jẹ́gò ní o, àbọ̀ ń tàgò ní UK, wàá sọ fún wọn. Bóyá ń pọ̀ sí gò ní o. Àtẹ tó da nǹkan bo orí àtẹ wo, gbogbo wọn náà máa ṣí ojú wọn. Tó bá tó àsìkò àti ṣu fùrọ̀ láti là ní. Ó ní dúró wò tán, yé máa threaten àwọn èèyàn. Ṣọmọ pọ́n kọ́ ẹ̀yìn sí ẹ? Ṣọmọ pọ́n kọ́ ẹ̀yìn sí ẹ? Wọ́n dẹ̀ nàgò sókè páwọn fẹ́ gùn yàrá ìyá àwọn ń gò. Ẹ àwa gan ti gbé ọmọ bá dẹ̀sí níṣẹ́ tó wà ńlẹ̀ fún ẹ. Ó ní dúró wò tán, ẹsẹ̀ ó máa straight ìgbà tọ́wọ́ ìyá bá bẹ̀. Orí ẹ burú. Wọ́n ẹ̀sìn eléyìí tẹ́ ṣe yìí all over the world ni. BBC tún bá yín gbé mi tẹ́ ṣe lẹ́yàdé. Ẹ̀sìn eléyìí pọ̀, ẹ̀sìn eléyìí pọ̀. Wo ní orí BBC báyẹn, ọyàn yẹn ń ṣe làbàlàbà ni. Ẹ ti ṣe ẹ̀sìn wá fẹ́ fọ̀rọ̀, ó fẹ́ fi cover ẹ̀. Ó rò báwọn ọmọ ewé kí ẹ̀ ni. Ó lè fọ̀rọ̀ cover ẹ ti ṣẹ̀sìn. Yèyé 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 màdókòkú ṣẹ̀sìn. Ó ń ṣí ere ni. Ó wá lọ kó gbogbo picture wọn jáde kán wọn lọ máa kó àwọn family wọn fún ẹ. Who cares? Iye oníyàá tó gbé jáde yẹn, mi ò mọ nǹkan tí ìyá yẹn fẹ́ ṣe fún ẹ. Ó kàn fẹ́ mọ̀ọ́mọ̀ bully ìyá yẹn ni. Nítorí ó mọ̀ pé kò kí ń ṣe ìyá, kò kí ń ṣe ìyá Ọláìdé nìyẹn. Àwọn tó kó picture wọn gan ti sọ ọ́ ní kó gún ọ̀sán àwọn òkí ẹ̀. Ọ́ ní òní káwọn padà lẹ́yìn màmá. Ọ́n anywhere tí màmá bá wà ní London, àwọn ready láti dúró gidigba bí ọmọ ogun ni. Ọ́n ní tó bá ṣòṣì òṣì á ṣe é. Ọ́n ní tó bá wù ẹ̀ bàbá lákù bàbá àwọn tó ti kú kó lọ gbé picture ẹ̀ jáde, kò kan ayé, kò ní àbó lórí burúkú lélẹ̀. Mo sọ fún ẹ pé tó bá bully oyún inú, oyún inú gan ready láti dìde wá bully ẹ lọ́tẹ̀ ìyá, àbó lórí burúkú ni ẹni. Wọ́ tó bá bully ọmọ ọdún kan nínú ọmọ ewé, a máa bully ọmọ oṣù kan lọ́dọ̀ yín. Gbogbo ẹ̀yin wọ́ṣà, kẹ má sọ pé kà ní kánàtì, mò ń wọ̀nù yín, tẹ bá ṣe é lò lásán, ìyá yín máa dórí igbá. Eléyìí ò kì í ṣe ṣeréṣeré. Ṣé mọ̀ pé mi ò kì í lẹ́nu, mi ò kì í pariwo, ariwo kọ́ ni music. Ìjọ́ kìíní àná tí Bísí ṣorí burúkú, mo make sure pé ìyá ẹ̀ dórí igbá. Ìwọ tó ṣe é lò lásán, tó ṣe "I love you" lásán, wàá wo orí, wàá wá kí wọn ní Egypt. Ẹ́ ìwọ wá ń pariwo, ìwọ wá ń pariwo Pásítọ̀ Afọlábí. Ó rí pé Pásítọ̀ Afọlábí ń sá fún ẹni nàá, wípé èérí àtèpè tó wà lára ẹ̀, disease tó wà lára ẹ̀, kó máa kó wọn. Nítorí èèyàn Ọlọ́run lòun, ẹni ẹlẹ́ni ó yà ń kánlẹ̀ kó má korí búkú wọn, èpè ìbànújẹ́ tó wà lára ẹ̀.
Orí bí yẹn ṣe ń sún sẹ́yìn fún ẹ kó má kórí búkún ẹ̀. Ìjọ tẹ ti ń ṣorí burúkú yín, tẹ ti ń sọ̀rọ̀, tẹ ti ń pariwo bí ajá. Ìwọ rí kí Pásítọ̀ Afọlábí fún yín lésì rí ni? Ṣòro bí pásítọ̀ òròbó lélẹ́yìí ni? Ẹ ṣé o mọ̀ pé pásítọ̀ òròbó olórí burúkú ni? Pásítọ̀ Afọlábí ò lè fún ẹ lésì láti Jésù máa fi dé. O ò lè kórí burúkú tiẹ̀ kó wá lọ fi rẹ lára. Ìgbà tí ò kì í ṣe pásítọ̀ ìròbó afọ́ ẹyin. Ìròbó lórí burúkú tó ń bá yín ṣẹ̀sín kiri, tẹjọ́ ń mutí káàkiri bí apalọ̀, òun ló pe Pásítọ̀ Afọlábí ni. Ó lè fi Pásítọ̀ Afọlábí wé yẹn láéláé nà. Igi mú jìnnà sórí nà. Orí bí gbogbo èèyàn ṣe ń respect, wọ́n ṣe ń respect Pásítọ̀ Afọlábí, kò kí ń ṣe ní òṣì bí pásítọ̀ ìròbò, kò dẹ̀ kí ń ṣe ní ẹ̀sìn. Igi mú jìnnà sórí, pásítọ̀ yàtọ̀ sí pásítọ̀. Ìjọ tẹ wá jọ ẹyin, ìwọ rí kó bá yín sọ̀rọ̀, ó kàn ra dúró, ó ń wò yín, ó dẹ̀ mú màmá láṣàbí ẹ̀fà àwọn olórí burúkú yìí lẹ̀. Ṣé kò lè bá yín jà ni? Àmọ́ sọ fún ẹ pé kò ségungun lára ẹ̀ tó lè fi na ìròbò pa ni. Bá ti yan Ọlọ́run ni ò lè ẹ̀ lè bá ń bi rádaràdá ń bi ìdọ̀tí. Ó ṣàrí pé màmá ló ń mú dání pé màmá ẹ wọlé, ẹ̀fà àwọn idiot ilẹ̀ elépo ni wọ́n. Ẹni tí wọ́n máa dapo sálẹ̀ náà ń wí. Àwa wí tán, àwa wí tó wá ń dárúkọ Pásítọ̀ Afọlábí. Ó rò bó lè táyé méjì Pásítọ̀ Afọlábí ni. Àbíkẹ́, ò ní ẹnu tó lè fi ba Pásítọ̀ Afọlábí jẹ́, lọ wábi jókòó sí kó o gbẹ́nu òṣì ẹ sọ̀hún. Ẹni tó lòun fẹ́ ni Pásítọ̀ Afọlábí, àwọn èèyàn dẹ̀ ń fẹ́. Bàbá ìjọ wa ni, kó lọ kìlà rẹ̀, ó ti kéré, ó kéré jù. Ó lè bá Pásítọ̀ Afọlábí jẹ́, irú ẹ̀kọ́ náà ń sọ. Ẹni àmì òróró Ọlọ́run ọba nírú ẹ̀kọ́ náà ń sọ. Àbíkẹ́, go and get a life. Olóṣì, ó fẹ́ fi wé ìròbò tó ń dó ni. Ṣé pásítọ̀ nìyẹn? Pásítọ̀ ológògóró, pásítọ̀ tẹjọ́ mutí bíá palọ̀, tẹjọ́ ń fìkan ràn kan tó ń bá sùn, ó wá fẹ́ máa fi Pásítọ̀ Afọlábí wé yẹn. Wọ́n kò, ìwọ náà wọ anywhere tí Pásítọ̀ Afọlábí bá comment sí, ìwọ náà ò rí ni bó ṣe máa ń kí ni, "Hello pastor, hello pastor." Olórí burúkú bí ròbó comment sọ́dọ̀ ẹ̀ wàá lámọ́ ni ìròbó, wọ́n máa máa gbé ṣépè nígbà tó yẹ pé ló ṣì ni ẹni tó ti dójú ọ̀la ẹ̀. Òbẹ́ẹ̀lì náà ṣe máa lanu ìròbó àti olórí burúkú onímù kọ́ńbọ̀dù yẹn, ẹlẹ́sìn, ó ṣẹ̀sìn all over the world. Kí ló wá ń ka ẹ lára? Ó ṣẹ̀sìn kókó ṣì lọ, kò sí nǹkan tẹ̀lé fi cover yìí tó wà ńlẹ̀ yẹn sí ayérayé lẹ ṣe. Ẹ rí i pé olórí burúkú ni yín o. Àwa wíṣọ tún ń jà sí pépà, a ní disgrace lẹ jẹ́. Ẹ máa tó fọ́gi mọ́ra yín lórí, ẹ máa tó jà. Olórí burúkú aláyé bàjẹ́, ó máa gbowó lọ́ọ̀yà, á gbowó fóònù elébi. Ìgbà tó ti rí pọ́n fún ìyálájẹ́ lówó, ìwọ náà yà ó fẹ́ gbowó ìyá tó jẹ. Ìyẹn náà díìpù ẹ. Ó yẹ kán sanwó ìyá, ó yẹ kán sanwó ìyá tó jẹ fún ẹ, torí bí tì yẹn èèyàn gbọ́dọ̀ má gbowó ẹ. Olórí burúkú, ẹ̀yin olóṣì, àwáwí tẹ wá sọ pé fóònù sọnù. Ẹ ní ìṣèbẹ́nu kẹ̀ǹbẹ̀ tó wọ̀ ló sọ fóònù sí, inú pàìtẹ́ ló sọ fóònù sí nàá. Ṣé ìwọ bá àmọ́ bó ṣe ń lọ ni? Ẹ olè tó ń jà, ó tún ń jà àwọn ọmọ ayé lólè. Kí ló dé gbé ńlẹ̀? Ẹ olè tó lé ẹ nínú ẹgbẹ́ ewé, òun náà ló tún fẹ́ lọ jà àwọn ọmọ ayé. Ó sọ fóònù sóbò náà, inú kẹ̀ǹbẹ̀ tó wọ̀ ló jù sí náà ìgbà tó fẹ́ tó ń jà. Olórí búkú ò drop fóònù kalẹ̀ náà. Káàtẹ̀ sọ pé Bísí dúnbẹ̀ jí. Wọ́n wá ní yèyé lùà ní ẹ ọmọ ẹ sábọ̀dọ̀ àlùbáríkà orí ẹ wà ń bẹ jàre. Wọ́n wá ní yèyé lùà ní ẹ. Wọ́n wá ráṣọ dàbò yèyé lùà lára báyìí ẹ ṣe bàjẹ́ tó. Yèyé lùà oníhòòhò ṣe bẹ́ẹ̀ ní aṣọ ló wà nínú báàgì tàbí kẹgbẹ́ dání. Kí ló dé tí ò lè fún ẹ nìkan? Ẹ̀yin ẹlẹ́sìn onírọ́, èyí tó yẹ pé gbogbo ayé ti mọ̀ pé wọ́n bá ti ń jẹ́ irọ́ wá mi wálé, irọ́ wò mí dàgbà ní. Ah ah. Imagine gbogbo ẹ̀yin tá ìjọ wa ṣe bó lórí búkú tó 60 àjẹsínẹ́ ṣe bó sọ aṣọ kan mọ́dì.
Kí ló dé tí ò fún ẹ nìyẹn? Ajẹsínà èyí ẹ̀ máa tó dórí igba. Ìwọ mo kọ́kọ́ fẹ́ ju bẹ̀rẹ̀, mo fẹ́ bẹ̀rẹ̀ lórí ẹ ni. Ìyá àwọn ìyá ẹ àtàwọn ẹbí ọkọ ẹ ló máa kọ́kọ́ débì báyìí, àtàwọn ọmọ ẹ wo gbogbo wọn ló máa kọ́kọ́ rí lórí igba. Omi tó máa ń lọ fún lẹ́bọ, tètè lọ fún lẹ́bọ ò kánàtì ni kò sọ fún mi, ṣó ti gbọ́? Ẹ̀yin olórí burúkú aláyé aláyé polúkú muṣù yìí, alọ́ba tí ń jẹ́. Ẹ wá ń ṣò píṣọ̀, ẹ ń ṣò píṣọ̀, ta ló kó yẹn jẹ? Ó borí burúkú tó ṣe ní 2 years ago lélẹ́yìí ni. Mo ní tó bá bully ọmọ ọdún kan, tó bá bully ọmọ ọdún kan, a máa bully ọmọ oṣù kan láàárín yín. Àwọn tó ní píṣọ̀ ti contact mi, wọ́n ní kánà àti àwọn òkó yẹn jẹ. Mo kàn ní wá pass message ẹni. Wọ́n ní kó kó gbogbo ètò bá kù jáde. Àwọn òun ẹ̀ tí màmá bá tún wá sí London 20 times, àwọn sì wà pẹ̀lú ẹ̀ ni. Àbọ̀lórí burúkú leléyìí ni. Ó fẹ́ máa fìyẹn threaten àwọn. Kò ní da fún ẹ. Ẹ díẹ̀ mi, ẹ díẹ̀ mi, kẹ blog ẹnìkan kẹ wá rí. Ó wá lẹ́nìkan wa mọ́tò. Ìpọ́rù ìyálà ìyá ẹ̀, mọ́tò tó ń wà, ṣé ìyá ẹ̀ ló ní ni? Ṣé bàbá ẹ̀ ló ra mọ́tò ni? Ṣé wọ́n ní driving license ni? Gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ wa. Ẹ máa wo bó ṣe ń lọ, wàá gbà pé kékeré kan bàbá fi jọmọ lọ. Ṣọ́ọ̀bù bí gbogbo orí burúkú tẹ máa ń ṣe tẹ́lẹ̀ tá máa ń wò yín ni. No, lọ́tẹ̀ yìí, do me and do you ni o. Ọmọ ewé ti yarí mọ́ yín lọ́wọ́, ẹ̀rọ ògùn eléyìí ṣe. Wọ́n bá bí ìyá láyé ẹ̀dá blog anybody. Àfi kẹ́ gbé page yín pamọ́ ká má rí lókù. Ẹ kú mọ bẹ́ẹ̀ ṣe ń ṣe ní friends only. Àfi kẹ́ gbé page yín pamọ́ ká má rí. Kẹ́ ẹ rọra máa ṣe ní friends only yẹn. Mú tiẹ̀ fẹ́ kọ́ ẹ díẹ̀ mi. Kọ́lá Adétúmọ̀ bí mo kàn ní kí n sọ fún ẹ, kí n já ẹ sí ni. Gbogbo píṣọ̀ àwọn fámílì Olúṣọlá ó ti wà ńlẹ̀ o. Jẹ́ kọ̀gá ẹ gbé ọwọ́ wèrè kan, ayé yín máa bàjẹ́ sórí mídíà yìí ni. Ẹ má gbàgbé kẹ́ tún lọ gbé ìyá onígi o. Ẹ má gbàgbé láti lọ gbé ìyá onígi o. Gbogbo fọ́tò yẹ, gbogbo fọ́tò bàbá ẹ, gbogbo àwọn ẹbí àwọn ọmọ ẹ̀ wọ́n dá wọlé ni. Gbogbo àwọn tó jókòó ńgbà tẹ́ ń ṣe ìyàwó, gbogbo ẹ̀ náà ti dà wọlé. Àní lọ́wọ́ yìí wàá gbà nǹkan tí máa bá wọn, tí máa gbélé wọn lórí. Wọ́n bá bọ́nú ẹ̀ ṣàn lọ́kì. Ẹ try nonsense. Wàá rí màmá tún blog wọn. Ẹ wá mọ̀ pé blog ju blog lọ. Ó dẹ̀ ń kó fọ́tò jáde, ó fi ń threaten àwọn èèyàn. Ọmọ òṣì èrè gan sán lórí gan o. Ó dẹ̀ náà kì í ṣe bully. Kí wàá ní ẹ̀sìn bully? Ayé ẹ̀ máa bàjẹ́ ni. Olóhùn báyàn jà, olóò kì í ṣe bully. Ẹ́ ó dẹ̀ ń gbé fọ́tò àwọn ìyá èèyàn jáde, oníkan wẹ̀yìn ìyá ẹ̀. A number two, ìyá tó lọ gbé kò kì í ṣe mọ́mí, kò kì í ṣe ìyá Ọláìdé o, kò kì í ṣe ìyá Ọláìdé o. Ẹ má lọ bú. Ìwọ ló mọ nǹkan tí ìyá yẹn ṣe fún ẹ tó fẹ́ bully ẹ̀. Mo kàn já ẹ sí ni, kò kì í ṣe ìyá Ọláìdé nìyẹn. Bó bá fẹ́ bully yóò ń yà, èpè nìyá yẹn máa ba tiẹ̀ jẹ́. Wo lórí burúkú ọmọ ẹ. Bring it on. Ṣó ní kò ò fẹ́ yẹ kó gun mí ni? Ẹ kò sí wàhálà, ogun ò ní mí. Tó bá ọmọ tó níyà òun ò ní sùn ni, òun náà ò ní nísinmi lọ́rọ̀, Àbíkẹ́ ò ní nísinmi, ìdààmú ló máa pa ẹ́. Ẹ́ ìdààmú ló máa pa ẹ́. Ìwọ lórí burúkú èèyàn yìí, olóṣì, aláyé aláyé polúkú muṣu, aláìní tìjú. Ẹ wọ ẹyẹ kí n sáré ṣe ìpolówó díẹ̀. Ṣe rí cream tí mo post sí iwájú yín yìí, méjì ni, but unfortunately kejì ò ṣò dáadáa. Ẹni tí ara ẹ̀ bá ṣe bálabàla, tí cream bá ara ẹ̀ jẹ́, eléyìí náà máa lò sí tí ara wọn máa fi smooth, wọ́n máa fi repair gbogbo skin wọn tó bá ti damage. Á lè jẹ́ kí gbogbo skin yẹn kó dọ́gba, kó rí rhyme, kó wà okay. Eléyìí ni Sister Lafunky sọ fún yín pé guarantee wà lórí ẹ̀. Wọ́n sọ fún yín pé guarantee wà lórí ẹ̀. Any damage your skin, tẹ bá rà á, tẹ lókè kan tí kò ṣiṣẹ́, wọ́n ní owó yín àwọn máa dá padà. Níbi tó dá wọn lójú dé ni. Wọ́n ní tí oògùn èèyàn bá dáyàn lójú, èèyàn máa fi ń ṣe kí ni? Èèyàn máa fi ń gbárí ni. Òun leléyìí, òun láti gbé síta yìí.
Bọ́ọ̀sì náà ṣì ń bọ̀ ń ta, ẹ má gbàgbé. Fáwọn ọkùnrin yín, ẹ má tijú láti rà fún dádì, kẹjọ enjoy ara yín náà ni, kò sí nǹkan tó fi ń ṣèyàn. Tẹ bá tọ́jú dádì, Ọlọ́run ò bínú sí i. A sì máa mú ìpolówó yẹn wá, a máa lọ kó yòókù wá. Ẹ má worry, ẹ má worry. Mo kàn ní kí n sáré wá fún ọmọ olórí burúkú yìí lóhùn ni. Gbé anything jáde o, gbé anything jáde, àwa gan ń retí. Ajẹsínẹ́, ìwọ ni mo kọ́kọ́ fẹ́ fi bẹ̀rẹ̀. Wo ọmọ ewé stand wẹ̀wẹ̀ ní lákọlá wà bí ìbọn, adúró dédé ni, adúró dédé ni. Gbogbo ohun òṣì tó ń lò yẹn kò sí ètò di àwa àwọn ọ̀nù mẹ́ ni kó máa lò fún. Àwọn eyín nàṣọ, eyín pọ́npọ́n, àwọn ni kó máa lò yẹn fún, kò di àwa ń bì báyìí. Ọmọ ìyá àníyá yín máa sáré lọ́tẹ̀ yìí. Àwọn tí ìyá yín ò ṣe é rí, àwọn bí àwọn wèrè tí ìyá wọn ò ṣe é rí bí ìyá ẹ, àwọn yẹn ló lè máa fohùn fún. Orí ìgbà tó gbé ìyá onígi jáde, mo sọ fún ẹ pé ẹ̀hẹ́n, ìgbà yẹn wá ń kọ́ ìyá onígi ni. Ẹ sá kàbàkàbà, ayé yín máa bàjẹ́ ni. Ẹ tún lọ wá píṣọ̀ gbogbo fámìlì mi, ẹ máa kó wọn bọ̀, because èmi ò kì í ṣe fámìlì tèmi ó dùn rí. Báwo ló ṣe rémi gan sí? Mo stand wẹ̀wẹ̀ ni. Àwa wí tán, àwa wí tán, òun gbé fanbalẹ̀, fanbalẹ̀ tó ń gba 4,000 lóṣù. Àbíkẹ́, jẹ́ kí fanbalẹ̀ tún ayé ẹ̀ ṣe náà. Ẹ́ ó tẹ̀ fi irú iṣẹ́ ẹ̀ tọrọ. Ó rà àwọn dọ́tọ̀ gangan nìyẹn náà. Ṣé wọ́n rí kó bá yín jà ní? Adéọlẹ́ni kan dúró wá wo bó ṣe ń lọ wá wo fíìmù. Wo ó nífẹ̀ẹ́ ìyá dákú, ó dẹ̀ rí pé màmá wà ní London, ó dẹ̀ wò pé ẹni tí mo nífẹ̀ẹ́ sí mo gbọ́dọ̀ débẹ̀. Àwọn wo ló wá ń kilẹ̀ mọ́ kọ́? Ah ah, ó ṣe máa bọ́lẹ̀ space station, á rí yàrá ìyá ẹ sábọ̀dọ̀ on the tó kò ní dúró kí wọn. Ó wá ní kán lọ máa kọ lẹ́tà sí ilé iṣẹ́. Àbí wéèrè ní gẹ́ẹ̀yì ni? Kán lọ gbé information ẹ̀ jáde, kán lọ kó picture àwọn ọmọ ẹ̀ jáde. Ẹ kó anything, ẹ kó anything jáde, kò kan ayé. Wo bàbá ńlá kú, bàbá ńlá kú wọn tó ti kú gan, lọ gbé picture ẹ̀ jáde. Kó yẹn jẹ́ ọ̀hún ẹ, ìyẹn ti di past tense. Kò sẹ́ni tó wọ̀n yálà ìyá ẹ̀ ń ṣẹ́. But mo fẹ́ orí ajẹsínẹ́ 36 ni mo ti fẹ́ bẹ̀rẹ̀. Tó bá bí yálà ìyá yín dá pẹ̀lú ìyàwó Kọ́lá, ẹ ìyẹn olórí kílẹ̀ tí ń pè é, olórí Ṣọlá. Ṣọlá, orí ẹ̀ ni mo ti, orí àwọn méjèèjì yẹn mo kọ́, mo fẹ́ fún yín ní sample. Gbogbo fámìlì Ṣọlá àti fámìlì 36 ni mo ti kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀. Kẹ́ wá wo dán, kẹ́ wá wo bó ṣe ń lọ. Gbogbo àwọn ọmọ ewé pátápátá la máa kọ́kọ́ fi wọ́n ṣe show kan tó wá blog yálàyà wọn. Àwọn wo ìyá pátá olórí oko bámbam ló máa blog wọn. Ẹ gbà wọ́n try wèrè, yé máa jantọ́. Àwa wí tẹ̀yìn sọ blog èèyàn téèyàn 15 ká, èèyàn 10 ń kà, táwọn èèyàn dẹ̀ lajú wọn sílẹ̀. Ẹ́ àwa wí tóun fìyẹn dẹ́rù bàyàn tí àspílà ọmọ mi tí àspílà ayé ẹ̀ wo ayé ẹ̀ máa bàjẹ́ sọ́wọ́ mi ni owó. Olórí burúkú àspílà máa wo àwọn píṣọ̀ tó wà lọ́wọ́ mi o. Olórí burúkú, ṣòmọ̀ pé àmọ́ gbọ́lọ tó ń lò ní àmọ́ àwọn kóòdì tó ń lò ní. Ṣòwò bá àmọ́ bó ṣe ń lọ, ṣé bóun fi hàn wọ́n kán máa blọ́ọ̀gì wọn ni? Ṣé bóun fi gbogbo píṣọ̀ wọn fi hàn wọ́n pé kán máa blọ́ọ̀gì wọn? Wo àwọn tó wà lórí iṣu ẹ̀ tó ń bá mọ bó ṣe ń lọ, àwa mọ bó ṣe ń lọ, àwa mọ bó ṣe ń lọ. Ẹ èèyàn tó ṣẹ̀, kí náà tiẹ̀ ṣe fún ẹ? Ó wá tún fìyà wọn hàn. Kí náà ṣe fún ẹ? Ṣọ́ọ̀bù ẹni? Kí ni ìtumọ̀ pọ́n fìyà oníyà hàn? Ó dẹ̀ náà kì í ṣe búlì, búlíà ni ẹ́. Ọmọ òṣì bàbá búlì ni ẹ́, ò ní rájé jẹun, ò ní dàgbà rádaràda tó máa bá kúlù lọ́dọ̀ nù. Ìwọ ń búyà kan, ìwọ ń búyà kan, oníkan wo eyín ẹ̀. Ó rẹ́yìn Mẹ́kà tó ṣe sẹ́ẹ̀sì lẹ́nu ìyá yẹn ni. Àná ò lè dàgbà sẹ́. Ìwọ lórí burúkú, ìwọ tí ìyá iṣan kú tó kàn wú lé dànù, tó wú bí búrẹ́dì tó bọ́ sómi.
Ẹ tílẹ̀ tún reject yálà yá ẹ. Ah, àbí kẹwo gbẹ́sẹ̀ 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 kúrò lórí ilé yẹn, má da lábàámọ́. Ọmọ ewé òkó yẹn jẹun tí ẹ̀gbọ́n ọmọ ọ̀gbọ́n lá ọ̀n rí ẹ. Wọ́ tó bá búyà oníyà, gbogbo àwọn tó wà lẹ́yìn ẹ pátá náà máa búyà wọn. Bring it on. Ó mọ̀ pé tèmi tó bá ti gbá lórí mi, ó ti ṣí nìyẹn, ó máa ń gbá lórí tèmi ni. Ah, ó ṣà ọmọ, má gbàgbé o, iṣẹ́ tún ti máa bẹ̀rẹ̀ lórí ẹ pẹ̀lú bàbá arúgbó òyìnbó yẹn náà, gbogbo fámìlì yín tó ń dòyà ẹ, a máa gbé síta ni. Tó bá tí máníjà tiẹ̀ tí ò bá ní sense láti bó lórí burúkú tó ń ṣe máníjà lẹ́yìn ẹ̀ sọ̀rọ̀, wọ́n náà forí ko. Olórí burúkú, ọmọ àlè, ọmọ olórí burúkú, ṣọ́mọ ni wọ́ yìí. Ìwọ ń fi rẹ wá ìṣàtà. À ó ga o. Ẹ àǹtí Àyíṣàtà dúdú Yẹmí mi, àǹtí yẹn sẹ́sì ìbàjẹ́, olórí burúkú ó ní orí ó nídìí ó náyàn kò kí ń ṣe àrùn bíi tiẹ̀ olóńjọ ẹ̀, ó tún ní àìtì tó ga, ó wá ló ń jẹ̀ṣẹ̀ bíi Haúsá. Orí ni ó nọkọ alálùbáríkà, ó bímọ tó gbá skia, ilé ẹ̀ tún wà òkè, ó tún nọkọ̀ ń dì, kò dàbí ìwọ. Ó tún fi mọ́tò ṣẹ̀ṣẹ̀ ìwọ tálántó lówó bó ṣe rí. Ó lè báwo ló tiẹ̀ ṣe máa fi rẹ̀ wé Àyíṣàtà Ọláìdé Ògúndìmú lọ́nlọ́n? Ọmọ ikú ni kò kì í ṣàrùn. Ẹ òòjọ́ òòjọ́ òòjọ́. Ẹ àǹtí Àyíṣàtà tó níṣẹ́ alálùbáríkà lọ́wọ́, ìwọ tó ò níṣẹ́ tó ò nábọ̀, ìwọ tó ń bọ́, ìwọ tó ò lè bọ́ ọmọ tó o bí, ọmọ tó o fòbú ẹbí o ò lè bọ́. Ẹ̀sìn ni ẹ o. O ò lè fún ní jíjẹ mímu, o ò lè fún lẹ́ni tí tọ́mọ fi ń lọ jí £20. Disgrace mother, olórí burúkú, olè, ọmọ yóò lè wo try ẹ̀ wo ọmọ ẹ. A máa fi kọrin sí i, wọ́n máa tún gbọ́ ọmọ ẹ̀gan sínú blogger, orúkọ ẹ máa dórí gógó, ó lè ají £20, wàá gbẹ́ ẹ̀ kú. Try wèrè ẹ́. Ìwọ tó olórí burúkú ni aláìlójútì ni ẹ. Ìwọ tó ń bùyàn, àbùkù ara ẹ báyìí kò níye. Ṣé irú ẹ ló yẹ kó máa sọ̀rọ̀? Ìwọ disable, olè, olórí burúkú. Awítán òun bú àwọn ọmọ màmá, ó rí pé àwọn ọmọ alálùbáríkà ní àwọn ọmọ tán fowó tó. Ìwọ ò fowó tó tiẹ̀, hamburger lásán ló rí rà fọ́mọ. Ìwọ tó níṣẹ́ lọ́wọ́ tó ń tọrọ jẹ fáwọn ọmọ, shameless bitch. Irú ẹ̀ náà ń jáde, òun sọ̀rọ̀. Àwa wí tán jọ̀nà. Kí ló dé tó tẹ̀ máa ń parọ́ ná? Kí ló dé tó máa ń parọ́? Gbogbo ayé tẹ irọ́ ni. Ìyálájẹ dúró wájú ẹ̀ báyìí ni tó na ilé ìtàn pé tó bá ṣòṣì ara rí tán, ó ló kọjá wájú òun kò lè sọ̀rọ̀. Ṣe bí gbà tó yí pọ́lọ́pàá dé, olóṣì, ìgbà tó kọjá níwájú ẹ̀, bra elin àti pint àti red bra àbí green bra ní wèrè wọ̀, ó ní Ìyálájẹ lọ ṣàǹlẹ̀ lẹ́nà. Olóṣì, kí ló dé tí wò ṣe súnmọ́ wọn kán ná tiẹ̀ bàjẹ́? Kí ló dé tó yẹ pé ìgbà tó ọlọ́pàá dé ló ṣẹ̀ṣẹ̀ dé? Ìwọ tó yẹ pé o káwọ́rọ̀ ni, olórí burúkú arọ. Ó rí pé ṣẹ́ẹ̀tì tó wọ̀ gan ó fọwọ́ bò ó ni. Tó bá yẹ pé mi wà ń bẹ̀, wíìgì orí ẹ̀ ni màá ṣí dànù. Olórí burúkú, disable, kò ní dáa fún ẹ. Ṣé ìwọ yìí ló tiẹ̀ yẹ kó máa kilẹ̀ mọ́yàn? Ìwọ tó yẹ kó gbé lọ sóṣòdì kan lọ máa tọrọ owó fún. Ayé ẹ̀ ò ní dáa. Díẹ̀ mi, díẹ̀ mi, blog anybody unless tí mi ò bá rí lókù. Ṣé mo bẹ́ ṣe máa ń ṣe ní friends only? Òun nìkan ní ká ẹ ṣe o. Tẹ bá blog tán, ẹ ká ṣe ní friends only ní o. Tó bá dẹ̀ tún gbé wá fún mi, oh my God, oh my God, mo sọ fún yín wọ́n gbogbo ìran díran yín, gbogbo àwọn wèrè tó ń comment tó wà lábẹ́ ẹ̀, wọ́n máa dórí igbá láńbébé ni màá fi wọ́n ṣe. Gbogbo píṣọ wọn tọmọtọmọ la máa kó. Gbogbo yín, ẹ lọ máa log Facebook yín o. Bẹ́ẹ̀ log ẹ̀ gan á gbé jáde.
Ó bá bully yóò níyà, á bully yá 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 tọ́ sí tì, á bully ẹ̀. Òòṣà iye òòṣà wò á bully ìyá láyà bàbá kú bàbá ẹ̀. Gbogbo àwọn tó ń tẹ̀lé ẹ̀ pẹ̀lú bàbá arúgbó téyín ti tán lẹ́nu ẹ̀ tó ń dó, gbogbo wọn la máa bully. Wo a ti mọ péjì bàbá yẹn, àwa send gbogbo information torí kí bàbá yẹn lè bá gbọ́ pàápàá. English ni màá sọ, àtàwọn ẹbí ẹ̀ o, gbogbo ẹ̀ ló ti wà nílẹ̀. Ìwọ náà mọ̀ náà, ṣé o mọ̀ pé ó bá ẹ lójijì lọ́jọ́ kìíní àná bó ṣe rí àwọn picture yẹn? Ó bá ẹ lójijì, tọ̀tẹ̀ yìí náà tún bá ẹ lójijì. Má tètè kìlọ̀ fún wèrè ẹ. Wo ṣé o mọ̀ pé ìta ló ní ó lé kọ́mẹ́sítà kọ́mẹ́sítà bẹ́ẹ̀ nẹ́ wàá rí ayé ẹ bá polúkú muṣu ló bá máa gbá, ó máa lé ìyá ẹ̀dà sí títì ni. Ẹ má tètè kìlọ̀ fún wèrè tẹ̀ǹtẹ̀lé ẹ díẹ̀, ẹ kó gbogbo píṣọ̀ jáde. Ẹ̀sìn tí yín máa ju tìyá Bísí lọ. Ẹ gbà ṣẹ́nẹ́ síìkì ni. Wọ́n sọ fún yín pé ẹ ya wèrè, ẹ ya wèrè, yewé ló ní ká fi yín lẹ̀ láti jọjọ́ yìí. Kẹ́lẹ́ bá mọ̀ pé ó ń gbá lórí àwọn ọmọ ewé, òun ló jẹ́ kí n tètè wá kìlọ̀ fún ẹ. Ẹ máa wo lórí búkú mèsòrò tó dàbí ẹni tó yàgbé yín yẹn. Ṣé òun bẹ́ẹ̀ tó máa ń ṣe tẹ́lẹ̀ ló pé ni? Ó wá kó gbogbo picture, ó wá ń fi hàn ẹ kọ́kọ́ information wọn wá, kọ́kọ́ information wọn wá. Iye ọkọ tó bá fẹ́, iye ọmọ tó bá fẹ́. Ìní ìwọ lórí burúkú tó bímọ méjì, bàbá méjì, ọmọ àlè tó gbé dání, aláìlójútì. Ìwọ tó yẹ pé n tó lọ fẹ́ ọ̀rẹ́ ẹ̀ ni ó pàjáyé ni, ó rí pé disgrace ló jẹ́ ni. Olórí burúkú ẹ̀wọ̀ wá ń búyàn. Àwa wí tó lọ gbé fọ́tò jíbìkẹ́ ó dùn àwọn lọ gbé yẹn síta. Wo ọmọ àwa gan wá fẹ́ gbé píkṣọ ẹ̀ tó ti sọ lẹ̀kẹ̀ ìlẹ̀kẹ̀ ìdí tó ti so mọ́rùn tó dàbí ọmọ ẹrú ń bẹ̀, ọmọ ajá. Àwa náà máa tún bẹ post ẹ̀ torí jálajàla. A máa bẹ gbé sẹ́gbẹ̀ẹ́ jí tíbìkẹ́ wàá rí. Ṣé rí lọ́tẹ̀ yìí pákéjì ẹ̀ máa tún bá dẹ̀sí gan o. Ẹ àwa gan fẹ́ rí pákéjì again. Gbogbo orí burúkú tó ń ṣe yẹn, àní kò stop the fuckery, kò stop sọ bẹ́ẹ̀. Ó kàn ń ṣe gọ̀rọ̀gọ̀rọ̀, ó kàn ń ṣe gàràgàrà torí pa ń wú ẹ̀. Ayé ìyá alájà ẹ̀ máa bàjẹ́ ni. Ah ah. Tó bá yẹ pé tòótọ́ ló fẹ́ ṣe case, kí ló yẹ tó máa kó nìṣó station? Ó wá kó gbogbo picture yẹn, ó kó wá sórí mídíà, ó wá ń fi hàn. Ṣé o mọ̀ pé bully nìyẹn ni? Ọmọ ò ní dúró wò tán, àwọn yóò yàtọ̀ ṣòro, ò ní dúró wò tán. Wo gbogbo ìyálàyà yín, gbogbo àwọn ẹbí yín pátápátá ló máa bọ́ta. Ẹ ní ṣoríire pẹ̀lú àwọn sítórì olórí burúkú tẹ̀ ń kó kiri. Wàá gbà ìwọ ṣáàdí èmi bẹ́ẹ̀ ṣe ń ṣe ní fẹ́ǹsì olè náà ní kẹ́ ẹ ṣe ń fẹ́ǹsì olè o. Exactly, Sister Ọláìdé Ògúndìmú, orí Facebook máa dàrú. Facebook á ṣe kí ni? Á burn, á catch fire again kékeré. Ẹ lè bully Ògúndìmú tó silent. Ọkùnrin obìnrin bí ọkùnrin ni ìyá ẹ̀kọ́ tiẹ̀ ló máa bully ẹ̀. Ó kéré òbí lò kò kí ń ṣerú ẹ̀. Wo ìwọ tó bá ń ta story Ògúndìmú síta, ṣáà máa gbàdúrà pé kẹ́sìn ẹ̀ má jáde o, nítorí pé tẹ̀sìn ẹ̀ bá jáde, ayé ìyáláyé ẹ̀ máa bàjẹ́ ni. Wọ́n wá sá kúrò lórí Facebook, wàá fẹ́ gbọ̀run lọ. Àní kó má ta story o, àwọn ìyá ẹ̀ pé kó má ta o, má ta níṣò. Wàá fẹ́ wo, wàá fẹ́ kú. Ṣe sọ pé mo bọ́ ṣe ń ta story ni? Arárí tó ń sọ story ẹ, àbúrò gúnyàn pa ẹ, àbúrò ẹ̀ kúrò lẹ́gbẹ̀ẹ́ ọkọ, ó gba Amẹ́ríkà lọ. Ẹ̀gbọ́n ẹ̀ kúrò lẹ́gbẹ̀ẹ́ ọkọ, ó gba Amẹ́ríkà lọ, ó fọkọ. Owó wípé olóríire obìnrin ni. Èèyàn jí làárọ̀ kùtùkùtù, ó wò ó pé ah, ibi báyìí ti sú mi, ó dẹ̀ pack ẹrù, ó gba Amẹ́ríkà lọ. Ó rí pé ó lówó lọ́wọ́, ń ṣiṣẹ́ kárakára ni. Owó ló ń sọ̀rọ̀ náà, money speaking. Ṣé wọ́n tó wà ń ròpù gan látà many years, ṣé o lè bínú gba Amẹ́ríkà lọ?
Ẹ́ ìwọ tó yẹ kó lọ gbọ́kọlọ́kọ nìkan tó gbé wá sí Dublin, ó lójú tì ní. Ẹ́ Dublin tún lé ẹ nípa àná àfẹ́ rí ẹsẹ̀ irú ẹ̀kọ́ làwọn àbí destroyer ní ẹ́. Wọ́n fún ẹ ní deportation letter, ó sá lọ sí London. Ajíbìkẹ́ tó rẹ̀pù ẹ náà kọ́ ló wá ló bá ìtì jálajàla báyìí. Olóṣì àfibiṣólóore. Irú ẹ̀ ló wá fẹ́ sọ̀rọ̀ Ọláìdé Ògúndìmú. Irú ẹ̀ mẹ́wàá ò lè gbé wa sáré. Wọ́n gbogbo èèyàn Ọláìdé Ògúndìmú, gbogbo wọn náà jọ ń sọ̀rọ̀, ọ̀hún ṣe tara wọn. Gbogbo àwọn ọmọ ìyá ọmọ bàbá ẹ̀, wọ́n ní kò ra ìdàn pé kò kàn ayé. Ìyẹn tún kọ́ ó rí pé ó ti wá ṣẹ̀sìn, àwọn tún ní kò ra ìdàn. Ẹ́ òun àtọmọ ìyá ẹ̀ hàn kì í ṣọ̀tá ara wọn, yàtọ̀ sí ìwọ tí ò sí àwọn ọmọ ìyá kankan tó fẹ́ bẹ́ẹ̀ ṣe. Ó rí pé disgrace ló jẹ́ láàárín àwọn family ẹ̀. Ìwà tó kú má kú amọ̀nà ọ̀run má lọ yìí, olórí burúkú, ó dàbí ìgbálẹ̀, wo bó ṣe rí. Lọ kó píṣọ̀ sí o, iye onígi náà wà ń bẹ́ ẹ, má gbàgbé, lọ kó píṣọ̀ sí o. Wọ́n bá bí yẹ ẹ̀dá bọ́ọ̀tà kó bú mi, màá fi gbogbo yálà yẹ ẹ̀ máa gbé ṣépè rádaràdà. Ṣé mo pé wọ́n náà nẹ́nu àjọ nẹ́nu pa ni ó jẹ́ kí n ṣe irú ẹ̀yìn ló máa bú mi, lọ kú dànù. Ó mọ̀ pé òkì mọ̀ ju kánáàtì kánákìnì kánákókó. Wàá máa pariwo pé àánà gbé pósí oní HIV. Ìgbà tó yẹ pé nǹkan tó ń bá yín jà náà nìyẹn, Ọlọ́run á dẹ̀ máa bá yín yanjú ẹ̀. Olórí burúkú, orí jàlàjàlà, orí jàtijàti, olóòórùn, onídọ̀tí, elébi, olóṣì, olóṣì lẹ́gbẹ̀ẹ́ òbò, kò ní dáa fún ẹ. Bọ́ síta kó wá blog wọn, ẹni tó bá bẹ̀ mọ́tò ló máa pa. Ẹ̀yin tèmi, ẹ máa fọ́ hand mi o, ẹ má lọ bẹ́ o, ẹ má lọ bẹ́ o, ẹ má lọ bẹ́ o. Ṣé mọ̀ pé wọ́n ló máa ń pa? Ṣé mọ̀ pé wọ́n ló máa ń pa? Olùṣe wa ń sọ̀rọ̀, ìyá kínní kan ti ń pè mí, irọ́ ló ń pa o, irọ́ bàbá ńlá ló ń pa. Ẹ má yẹ kó fi búrẹ́dì kó yín lómi ọbẹ̀, ó fẹ́ kẹ́ wá bẹ òun ni. Kò sí ìyá kankan tó ń pe wèrè, pákéjì ló bá dé, ó ń pákéjì ara ẹ̀ ni. Ẹ̀yin tẹ́lẹ̀, ẹ̀yin tó fi fọ́tò hàn, tó gbé fọ́tò yín jáde nítorí pé kẹ́ ẹ lè bá wa máa bẹ́ ló ṣe ń ṣorí burúkú yẹn. Ẹ má lo ara yẹn, ẹ má dìsẹ́ ara yín só lò kẹ́ lọ́ máa bẹ́. Irọ́ ni, ìyá kankan ò pẹ́ sọ fún pé kó gùn ọ̀sán. Tó bá bu yín, ẹ̀yin náà ẹ bọ́ síta kẹ́ ẹ ṣe ṣó fún wèrè. Tó bá búlì yín, ẹ bọ́ síta kẹ́ ẹ gbé gbogbo ọmọ ẹ̀ ṣépè, ẹ gbó fọ́tò ọmọ ẹ̀ kẹ́ fi ṣe ṣó. Ẹ lọ gbé yàrá ìyá àìná tó ti kú dànù tí ò ní jèrè níbi tó wà, ẹ gbé sórí mídíà, ẹ spread ẹ kiri. 50-50 ní nǹkan tó bá ṣe fún yín ní kẹ́ ẹ ṣe fún. Bàbá Hamidu, bàbá Hamidu tó ń sun pásẹ̀jì oníkùn bíi ikùn àgbè, ẹ gbé kẹ́ gbé sórí social media. Bóyá ipò olówó yọ̀ tó ń claim Fatai tó ti kú tó ń claim ní bàbá ni, ẹ lọ wú jáde níbi tó wà, ẹ gbé jáde. Ah ah, èyí tó mọ̀ gógóró tó jábọ́ látòrí elstel ni mò ń sọ àwọn méjèèjì, ẹ kó wọn sórí igbá mẹ́ta 10 kọ́bọ̀ ni. Ẹ má yẹ kẹ́nì kankan máa búlì yín, orí burúkú tó ṣe yẹn ti tó, kò sáyè fún ṣì mọ́, kò sáyè wèrè, kò sáyè wèrè lọ́dọ̀ tiwa o. Ewé ló sọ bẹ́ẹ̀ o. Ayé wèrè ò yọnu ẹgbẹ́ ewé o. Ọmọ, shine your face lọ́tẹ̀ yìí o. Ọmọ tó bá gbé wá, tó bá gbé wá ní gbígbóná, wàá ṣọ̀pù ẹ̀ ní gbígbóná. Tó bá gbé wá ń tútù, àwọn ọmọ ewé gan á gbé fún ẹ ń tútù. Lákọ́lá wà bí ìbọn, á dúró 24 hours ní pé tó bá ṣe wèrè wèrè á ṣe ẹ́. Ẹ tí mo tún sọ yẹn lọ máa dàjẹ́ ẹ̀sẹ̀ láàárín ara yín, wàhálà tí yín nìyẹn. Ah, wọ́n tó bá tiẹ̀ ń búlì gbogbo èèyàn, kò kí ń ṣọ Láìdé Ògúndìmú, gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ah, ṣòwò bọ́ Láìdé joyin àṣọ tó búlì ni? No, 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 Ọláìdé Ògúndìmú kọ́. Ah, 2 years ago ló ti ṣe, ah, ló ti jẹ lọ, o ò lè rírú ẹ̀ ṣe mọ́. Ó mọ, ah, tó ṣe fún ọ̀rẹ́ tó tún ṣe fẹ́yìn nàṣọ, ó mọ pé ó jẹ lọ ní 2 years ago. Yíyẹ yìí ẹ̀jẹ̀ náà máa fi yíyẹ pẹ̀ last. Ìwọ lórí búkọ ọmọ àlè, ogun ló máa pa ẹ́, òní ṣoríire.
Ṣáwà la ní kí ṣọ́ṣà gbọmọ lọ́wọ́ ẹ̀ ni. Wọ́n ń bẹ tọ́jú wọn ni nà, because àwọn ọmọ yẹn ti fojú wọn ráre jù náà. Ó kó ṣì dànù. Ẹ́ níbi tó fojú wọn ráre dé, ó jẹ́ káwọn ọmọ yẹn kàn lọ jí £20 nílé wọnú ọlá. Ìgbà tó lè provide oúnjẹ fún wọn, ebi dẹ̀ ń pa wọ́n. Wà tán bá ń pe, wọ́n bá ń pe mọ́dà, ìwọ yìí náà máa jáde wà ní mọ́dà ni ẹ́. Àwọn mọ́dà olórí burúkú, àwọn mọ́dà òfò, àwọn abiagba. Ìwọ yóò sí lára abiyamọ, abiagba ní ẹ̀. Èpè làwọn ọmọ ẹ máa ṣẹ́ fún ẹ lẹ́yìn ìwọ ọ̀la lágbára Ọlọ́run, ò ní jèrè. Olórí burúkú ní gbogbo àwọn tó wá bẹ̀, wọ́n wá sọ̀pọ́ọ̀tì, wọ́n kò bọ̀n dání, wọ́n kó àbá. Wọ́n bá kó bọ̀n dání, ìwọ kọ́ ló máa dúró, wàá kú dànù ni. Ó lò sí èmi gbogbo ẹnu òṣì tó ń lé kó tó kú òní wílíṣì. Èbó sọ pé kó máa bọ̀ ní ẹ̀já ṣàn, ẹ̀ máa pààyàn, ẹ̀ ṣe kinní kan. Ẹ̀ tó kó àwọn wèrè, tó kó àwọn wèrè kan jọ, tó ní ẹ̀yin ọmọ mi, ẹ pẹ̀yìn síbí, gbogbo ẹ̀ làwa gan ti download. Ẹ wo wọn bó ṣe pọ̀, ẹ wo bẹ̀ yẹn, ẹ wo bẹ̀ yẹn. Ó lè jẹ́ pé àwọn méje péré ló tẹ̀lé ẹ wá, àmì ẹnu yìí náà ni. Bọ́n ṣe ń na ìgò wọn sókè báyìí, bọ́n ṣe kó ìgò sókè báyìí, a yà wọ́n pa ni, a gbé wọn live and direct ni. Wàá wá sọ fún wọn, wàá wá sọ fún ọlọ́pàá nǹkan tó ń fìgò ṣe, nǹkan tó ń fẹ́ tà. Wàá sọ fún wọn kóòtù tó ń lọ yẹn, tó dẹ̀ gán dẹ̀ ń gbọ́ voice ẹ pé wọ́n ló ní ẹ̀yin ọmọ mi ṣe ti wà lákọ, àwọn náà dẹ̀ nàgò síbẹ̀. Nǹkan tó bá wá ń fi wọ́n ṣe, wàá sọ fún mi. Ìgò tán ti ẹ̀nà sókè yẹn bá ńlá evidence ni. Ṣó no sick ni? Ṣó no mọ̀ ọ̀rọ̀ sọ ni? Wàá mọ̀ pé ọ̀rọ̀ yẹn gan wàá fi kó bá rẹ̀. Tó o bá lọ sí kóòtù Àbíkẹ́, kò ní da fún ẹ, ò ní ṣoríire, mọ́tò ló máa pa ẹ̀ dànù. O ò ní kóre, o ò tiẹ̀ níre tẹ́lẹ̀, o ò níre tó fẹ́ kó, o ò ní kóre dé lọ, o ò ní kóre kúrò nílùú London. Ẹkún ló máa sún dé Nàìjà, ìwọ máa lè yẹ. Àwọn tó ṣílẹ̀kùn ọjọ́ ènìyàn ò ní jẹ́ kó ráàánú gbà tó bá lọ sí kóòtù. Àbíkẹ́, lọ sí kóòtù, gbé everybody lọ. Ó lè ṣe tí ò tí jẹ́ kánú tó fẹ́ lọ kóòtù. Wọ́n tún ti gbé 419 dé o. Ó lè olòṣì tó bá ti fẹ́ tọrọ owó báyìí, tó bá ti fẹ́ tọrọ owó báyìí, ara máa ṣe bí alára, á máa pákéjì ààrẹ. Àwọn ò mọ̀ pówó sàrà làwọn ń san fún ẹ. Ẹ mo ti sọ lẹ́ẹ̀kan, mo ti sọ, mo ní kíkú má pa múgùn kálágbárí lè máa rí ṣe. Ìwà àtẹ́lẹ̀ yẹn máa tó nọra yín lórí social media yìí ni. Ẹ ṣé o mọ̀ pé ilé ìfẹ́ kan dáwó sínú àkáǹtì òun, owó tẹ fẹ́ lọ sí kóòtù, tẹ fẹ́ fi gba lọ́ọ̀yà, ẹni ìfẹ́ kan dá sínú àkáǹtì, ó dẹ̀ fẹ́ kan tún dáwó fóònù fún òun. Èwo náà wá fẹ́ dá fún wa o? Ẹ sì ará àdúgbò, èwo náà fẹ́ dá fún OG o? Ẹ máa tó jẹ, ẹ máa tó fi ra yín ṣẹ̀sìn. Ikú ò lè pa wá, nítorí ìwọ bó ṣe wà yẹn, ọ̀kálà ní ẹ, olè olè ní ẹ, ìwọ kì í rówó sójú. Mo mọ̀ pé owó yẹn wàá tó sọ ẹ round ẹ up. Sister Eileen onímù cupboard, ẹ round ẹ up. Eileen náà yà sọ fún ẹ pé mi round anything up, mo ń lọ sí kóòtù ni. Ìyẹn tún ń kọ́. Ẹ wo, ẹ tẹ́lẹ̀ bá yà ti kówó jọ tó ìpówó ti kó 4,000 àbí 3,000, àyà ni, ah, mi ò jà mọ́, mi ò sínú ẹgbẹ́ JT mọ̀ mọ́. Lẹ bá round everything up, ló bá tán, case close. Àwọn olè bẹ́ẹ̀ṣù ṣe máa ṣe yín nìyẹn. Èṣù máa wọlé, àwa kanlẹ̀kùn pókè, ẹ para yín dànù. Owó yìí náà ló máa díjà lẹ̀. Ẹ lọ kọ̀rọ̀ tí mo sọ́lẹ̀, ẹ lọ kọ́lẹ̀ lẹ́nu bó ṣe máa ṣẹlẹ̀ nìyẹn. Èmọ́ ti fẹ́ máa round ẹ̀ up nsìn. Ṣèmẹ́gbà tó gbé kinní pépà ẹ tí máníjà sọnù ẹ tó gbé pépà ẹ lẹ̀, ẹ lè ya tètè já pé ẹ pépà tèmi leléyìí, ẹ tún jà lórí pépà. Ó mà ga o, ìyá màbá yín mulẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu o. Ó dá o, eléyìí náà tún dípò o. Ìyá bá yín mulẹ̀ gidi bí ẹ̀gbẹ́ iṣu ni. Ẹ̀rí ẹ̀ ń ṣẹ̀sìn lórí mídíà, èló náà ń ta fóònù. Ẹlín tó pe rẹ̀ ní nọ́ọ̀sì, àǹtí aláìní tìjú, onímú gorodóòmù, èló náà ń ta fóònù? Èló? Ah, Ó ní kó máa dáwọ́ fóònù fún ẹbí táyé ẹ bàjẹ́ dé, òde pé ẹ ní nurse. Ah, disgrace ló jẹ́, disgrace ni ẹ́. Ah ah, àwọn wèrè tẹjọ kó ránṣẹ́ èṣù yín jọ, wọ́n tún fi ẹ́ joyè yèyé kú. Torí ẹ̀ náà ni kú ṣe wọlé tiẹ̀ náà ṣe fún ẹ ní baba bló lójú. Lájá ṣe gbé ọyàn ẹ lọ, olóńgbò ló tiẹ̀ gbórí ọyàn lọ. Olòṣì. Ìwọ jẹ́ pé ambulance ló wá gbé ẹ kúrò ńbẹ̀ yẹn. Ẹ́ wèrè wèrè mèsòrò, wèrè mèsòrò wá, ó wá dórí lẹ́ẹ̀, ó wá lẹ́nu ipa àǹtí ẹ lè máa nà ọ́ pátá ló wá nọra wọn náà ẹ̀yin méjèèjì. Èmi náà rí ta l'ambulance gbé lọ. Èmi náà rí ẹ̀ ń pẹni ẹlẹ́ni ní jọ̀ǹkì, ẹ jọ̀ǹkì tó nà yín, yọ̀ǹkì tó jọ̀ǹkì tó na ṣégè sí yín lára lẹ́yìn ìgbà tó finish pẹ̀lú yèyé wèrè, yèyé alákìísà, ó tún kọjú sí ìwọ tó lè sọ̀rọ̀. Ó bí bó ṣe sípò ẹnu ẹ̀ ní, mo wà surprise pé bó ṣe máa ń fọ́nbù tó lórí mídíà. Ìwọ tó tẹ̀lé tó gbá màmá létí, tó ń parọ́ pò gbá màmá létí, àtijọ́ yẹn lọ́rọ̀ ẹ, ó gẹ́tà sí bí o. Wàá dẹ̀ sọ̀rọ̀ yẹn báyìí, wàá pákéjì ẹ̀, wàá dẹ̀ sọ́dọ̀ tọ́. Ó yá wèrè gan o, ó ṣẹ̀sín gidi ni o. Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ fi yín ṣẹ̀sín o, ó fi yín ṣẹ̀sín ayérayé ni. Ẹ̀sìn sí yẹn tún wá bá des tí CNN fi bá yín gbé, à ó go global o. Ó bá ń gbọ́, ó ti go global lọ́dọ̀ BBC. Ah, BBC tún gbé. Ṣé ní làwọn èèyàn ti ń jànù? Ẹ̀sìn kò tí ì tó yẹn. Látijọ́ ta ti wà lórí mídíà, ẹ̀sìn ò tí ì tó yẹn. Ṣé báwọn ẹlòmíì jà ní Germany nínú train? Ó ṣe wá jẹ́ tiyín ló worst jù. Ọlọ́run máa fi yín ṣẹ̀sìn ayérayé o. Ó rẹ́ sábọ̀dù rárá jókòó ń wò yín. Ẹ rò bí màmá máa bọ́ sí tó máa jà. Àá ká má rí nǹkan tí ò gbọ́dọ̀ ṣẹlẹ̀. Àwọn ọmọ ogun ti wà ń bẹ̀ náà. Àmọ́ ò lè ja. Elin olóṣì, round it up. Ẹ máa tó round ayé yín, ẹ máa tó round ẹ̀ up. Ẹ wo gbogbo ẹ̀yin tó bá bully, ẹ bọ́ síta. Ẹ má wojú wúṣe. Ẹ má kọ nǹkan tó máa dì. Ẹ má wojú anybody. Ẹ bully yálà yá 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 ẹ. Ẹ bully ẹ. Ẹ gbé wọn ṣépè tiwọn tí gbogbo òdílé kó náà wá wo bó ṣe ń rí. Àwọn olórí burúkú má ṣàǹfààní. Monica ti sọ fún ẹ tó ní illiterate ni ẹ. Wàá máa ṣe bí alára, wàá máa gbára ga. Wàláì bí mo ṣe rí ẹ yẹn, ah, mo wà surprise pé ṣé wèrè tá à ń bá pariwo leléyìí. O ò tiẹ̀, ó dà, o ò jọkùnrin, o ò jọbìnrin. Kí ni image ẹ gangan? Monica ti sọ fún ẹ pé kó bọ́ síta kó wá sọ story ìgbésí ayé ẹ fún 30 minutes péré. Ó lé 30 minutes. Ó ò máa rí sọ, ó kàn ń jantọ́, kò ń jambula. Ó ń tutọ́, ó ń sọ story ayé àtijọ́. Odùduwà ló bí kinní kan. Ta ló sọ fún ẹ pé òun ò mọ̀ tán? Maria ló bí Jésù, ọ̀rọ̀ tán. Níṣẹ́ nǹkan tó sọ fún ẹ pé kó wá sọ nìyẹn. Ọmọ tó bí lánàá gan mọ̀ pé Maria ló bí Jésù, ó ní kó bọ́ síta. Ó lé 30 minutes péré ló fún ẹ. Sọ òkè kánà tìrẹ o. O ò lè sọ live, o ò lè sọ history live ẹ. Ó wá ń gbé picture àwọn kan, òfin hàn, òun náà fẹ́ bully wọn. Wọn ò tí ì bí ìyá láyé ẹ̀dá sẹ́. Mo mi gan dúró lórí ìyẹn. Wọn ò bí pọ̀wúpọ̀wú yakuya ya ẹ̀dá. Ah! Ìjọ Sunday yẹn mo rí ẹ dáadáa o, mo rí ẹ tán o, orí jàlàjàlà, orí jàtìjàtì, orí ránranrun. Ẹ bó ṣe ń rìn ló ń dànù sẹ́gbẹ̀ẹ́ iPhone 1 ẹgbẹ̀gbẹ́. Ẹ olórí burúkú ni ẹ wá wí tó wọ size 45 canvas. Ah, ẹsẹ̀ ẹ gùn o, wo bó ṣe ń mẹ́gbẹ́ wọ̀, wo bó ṣe ń dànù mẹ́gbẹ́ wọ̀, ìwọ gan fúnra rẹ̀ iPhone 10 ni ẹ́. Olórí burúkú wá gbé báàgì bí àwọn tó ń gbàjọ. Ṣó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ láti ilé alájọ ni?
Wèrè, ó fẹ́ wá jà, ó gbé báàgì dání. Mo mọ̀ pé ogun ló kó sínú báàgì yẹn. Ó yẹ kó gbá báàgì yẹn dànù ni. Orí pé gbogbo wèrè tó kó síbi àwagun òjì sòrò àkójẹ àti ẹ̀rọ ìyálàjẹ ẹ̀ rárá. Ó yẹ kó gbá gbogbo báàgì yẹn dànù ni. Máa dúpẹ́ pé mi ò sí ń bẹ̀ wò. Terrorist gangan ló bá pè wá, torí pé kí ni màá make sure pé mo gbẹ̀jẹ̀ lára ẹnìkan nu yín. Olórí burúkú anágbépo sí yẹn. Ah, ó yẹ kí gẹ̀yìn kó by this time, ó yẹ kó máa wo ojú ẹ̀ pé ṣé èmi lélẹ́yìí àbẹ́lòmíì, because by this time ó yẹ kó ti fún un ní ìlà bàlàmú. Èyí tó ṣà ń kó bíléèdì kiri, òun mọ bó ṣe ń laska. Tán bá là yín laska, ẹ ní dúró wò tán. Wọ́n á yí ẹ̀, ẹ sì máa máa rán egbò tẹ́ẹ̀ní bọ́m̀bẹ̀ ni. Irú ẹ̀yìn tó bá máa là ẹ́ ní laska báyìí, ẹ̀yìn náà máa ti là ẹ́ ní baba laska. Ẹjọ́ ẹ bá mi wò ó, ṣó ti jiná ló máa máa béèrè. Olóṣì aláyé polúkúmuṣu. Ẹni tó bá ní kó má blog anybody, kò ní í dáa fún. Blog anything, kó gbogbo picture everybody jáde. Wàá gbà pé kékeré kan bàbá fi jọmọ lọ. Èmi ò ní dààmú, màá ra story ni, màá rà 10,000 ní story yín, 10,000 ní story yín máa kọ̀ sí mi, ₦10,000 péré. Gbogbo òdílé yín máa wà lórí media. Bully anybody. Tó bá yẹ pé yálà ìyá ẹ ló bí Àbíkẹ́, tó bá yẹ pé bàbá ẹ ó fokó òṣì tó wà ń díẹ̀, ó fi dóyè ẹ, olórí burúkú tí ò mọ́kọ̀, bully anybody, kó wá wo bó ṣe ń lọ, kó wá wo bó ṣe fẹ́ rí. Má gbàgbé o, orí èèyàn méjì péré ni màá ti bẹ̀rẹ̀ sample mi: orí Ṣọlá àtòrí Ajẹsínẹ́, ìyẹn sọ sí ẹlẹ́ẹ̀kẹ́ gbẹ̀ngbẹ̀. Orí àwọn méjèèjì tí màá ti bẹ̀rẹ̀ nìyẹn. Gbogbo àwọn ọmọ ẹ máa dé ta, gbogbo ọkọ ẹ, gbogbo ẹbí ẹ. Mo ti wo iṣẹ́ ń lọ lábẹ́lẹ̀ bàjẹ́, iṣẹ́ gidi. Mo tún máa ń make sure pé gbogbo ẹ̀yin watchers, ẹ̀yin tẹ́ lọ wò lásán, ó tiẹ̀ comment pé mo like ẹ, ó rẹ́rìn lásán tí ẹ máa bá ẹ ní Ọlọ́run. Máa make sure páyé yín. Ẹ wo gbogbo orí burúkú tẹ̀ ń ṣe yìí, ẹ stop ẹ. 2 years ago ló ṣe orí burúkú yẹn tó mú jẹ yí ẹ yìí. Mo ní tó bá bully ọmọ ọdún kan péré, máa bully ọmọ oṣù kan ní ọ̀dọ̀ yín. Try ẹ̀, lọ kó àwọn yòókù o. Má gbàgbé o, àwọn píṣọ̀ ò tí ì tán o. Lọ kó gbogbo wọn jáde. Ṣó tiẹ̀ rí Tọ́láìdé Ògúndìmú yẹn? Zero ló mú. Ìzẹ́ kí ni? Zero. Nítorí pé gbogbo ọmọ ewé máa tátán sí ẹ lọ́rùn ni. O rò bí ìyá Ọláìdé dàbí ìyá tiẹ̀ ni. Ọ kì í ṣe Ọláìdé, ò kì í ṣọmọ ìyá Àwùsá bíi tiẹ̀. Ọláìdé Ògúndìmú ò kì í ṣọmọ ìyá Àwùsá bíi tiẹ̀. Gbogbo àwọn ẹbí ẹ̀, àìgbọ́n ẹ̀, àbúrò ẹ̀, gbogbo wọn nífẹ̀ẹ́ ara wọn ni. Ọ kì í ṣe olórí burúkú tiẹ̀ táwọn ẹbí ẹ̀ wà London tó ń lè bá ẹ sọ̀rọ̀, tó ń sá pé kán tiẹ̀ máa mọ̀ wọ́n mú ẹ̀. Ẹni èpè, ẹni ìbànújẹ́, ọ̀parun wọ̀gán olòṣì. Mú tí mo pé tó bá dórí media báyìí, ó máa máa fọ́ ni, ó máa máa fọ́ǹbù ni. Ẹnu yìí náà ni ẹntẹ́nu ti yàlùbáríkà lára ẹ̀. Jọ́ nítorí Ọlọ́run, blog anybody o. Gbogbo ẹ̀yin tó bá gbé picture yín jáde, ẹ sọ fún un pé kò kàn ayé. Ẹ má rí o, ẹ má lọ bẹ́ẹ̀ o. Tẹ bá lọ bẹ́ẹ̀ yẹn gangan, ìyẹn ló máa ìyẹn lẹ ti four hand mi. Ẹ̀yẹn ṣàfilẹ̀. Nǹkan ẹyọ kan péré ni ò ní jẹ́ kí n rí tí wọ́n bá ṣe ní friends only, torí gbogbo everywhere náà ti blog mi, gbogbo everywhere wọ́n block mi pa ni, torí èmi ò lè má bú wọn bá débẹ̀. Nínú kí n kí wọn, ẹ pẹ̀lẹ́ o, Queen of Dracula, màá kàn rí pọ́n máa ya wèrè mọ́ mi lọ́wọ́ ni. N bá dọ̀dọ̀dọ̀ Àbíkẹ́ náà, olórí ibú, olórí bí orí ọ̀rọ̀ á tún blog mi ń bẹ̀. Ẹ̀yin ṣàgbé wá, ẹ send ẹ̀ sí mi. Wàá gbà àfi kó yá tọwọ́ ọmọ ẹ kó o tí kíni kó o ti bá ṣọ́nsìnsìn. Má máa threat àwọn èèyàn lórí social media. Àwa wí tó náà kì í ṣe bully. Ó lẹ́nìkan drive mọ́tò with no driving license. Ó ti gbàgbé ni pé wọ́n ti drive mọ́tò lẹ́ẹ̀mejì. Gbogbo picture yẹn là wá ní lọ́wọ́, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ wa. Àwọn memory tó bá des, àwọn memory tó gbásìkì gan. Ká wá wò ó, bóyá tó bá dé kóòtù, bóyá ò ní lọ sẹ́wọ̀n, bóyá ò ní jẹrà sí ẹ̀wọ̀n yẹn. Let us see. Ẹ wo, ẹja ṣe ìpolówó ká tó máa lọ jàre. Ìpolówó làgúbò o.
Bí nǹkan tí mò ń sọ lọ, ẹ̀yin tèmi táyé ń yẹ lọ́wọ́, cream Sister Lafunky nìyẹn. Wọ́n tó bá ní dark spot, any spot, ó lo cream tó ti bá rẹ̀ jẹ́ ni. Sister Lafunky wà ń bẹ̀ láti repair everything fún ẹ. Sister Lafunky wà ń bẹ̀ láti skin ẹ tó ti damage, wọ́n máa bẹ̀ reset ẹ̀. Ṣé wá ríbi tí cream yẹn dá wọn lójú dé sẹ́ẹ̀? Àná ń sọ fún yín pé tẹ bá rà, tí kò bá ṣiṣẹ́, àwọn á dá owó yín padà. Ọ̀nà àwọn máa ṣe kí ni? Àwọn máa dá owó yín padà. Ìwọ tó wò pé o ti lo cream tí ó ń jẹ́ kí ojú máa tì ẹ́ láti wọ aṣọ alápá kékeré, ara ẹ̀ dàbí ara náà gbé pósí. Ẹ opportunity rẹ̀ fún yín. Àwọn pharmacy, ẹ ṣe mọ̀ pé Sister Lafunky pharmacy ni. Wọ́n ti bá yín wá everything, wọ́n ti wá gbogbo ẹ̀ fún yín. Ẹ ọbẹ̀ tó dùn, owó ló pa. Ẹ kọ̀ọ̀kan sí iléeṣẹ́ wọn ní ìlú Amẹ́ríkà náà làwọn wà, tán ti ń ṣe kíni, tán ti ń jayé ọba. Ẹ má gbàgbé, lórí show yìí náà ni ọ̀la àbọ̀túnla, show Yèyé Oge ló máa wá sórí platform yìí. Ẹ pè Sister Lafunky. Ìwọ tí skin ẹ bá ti tó bá ti ṣe kíni, tó bá ti rọ́ọ̀tì, tó lè wọ aṣọ tó bá wù ẹ́, eléyìí guarantee wà fún, guarantee ó wà fún. Wọ́n ní tí oògùn ẹni bá dáyàn lójú, èèyàn máa fi ń gbárí ni. Sister Lafunky sọ fún yín pé tẹ bá lò tí kò bá ṣiṣẹ́, ẹ pé àwọn máa ṣe kí ni? Àwọn máa return owó yín padà fún yín. Wọ́n náà àwọn máa return owó yín padà fún yín. A dẹ̀ ní bọ́ọ̀sì náà, bọ́ọ̀sì ọ̀gá ló ń jẹ́ bẹ́ẹ̀, ọ̀gá pátápátá fún àwọn ọkọ yín. Wọ́n máa bá yín fi padò gbogbo dédé náà. Ẹ má tìjú, ẹ rà fún daddy. Ẹ mọ̀ pé maybe daddy ò mọ nǹkan tó ń jẹ́ bọ́ọ̀sì. Ẹ̀yin dẹ̀ ti rí i pé bọ́ọ̀sì ó ń ṣiṣẹ́, ó wà òkè. Tẹ bá rà fún wọn náà, kò sí nǹkan tó bá dẹ́sì níbi tẹ bá ti rà fún wọn táwọn gan lò ó tán wò pé à bọ́ọ̀sì yìí ó make sense o. Ẹ rí àwọn náà máa fowó cream yẹn mọ́ àti tán, bí eré bí eré lẹ máa fi gbowó yín padà lọ́wọ́ wọn. Ẹ pè Sister Lafunky for your damaged skin. Àwọn náà lè ṣe, àwọn náà ń tà lọ́wọ́lọ́wọ́ báyìí. Cream ni ó ní mo gbé bẹ́ẹ̀. Ẹ má bínú pé kò clear dáadáa. Tí n bá máa gbé mi wá, ó máa clear jù yẹn lọ. Ṣẹ́yìn náà ti rí, oríṣiríṣi cream ló wà ní iléeṣẹ́ wọn. Èwo lẹ fẹ́? Èwo lẹ fẹ́ rà? Ṣé punani soap lẹ́yìn lẹ fẹ́ order ni? Ṣé oil lẹ fẹ́ ni? Ṣé whitening ni? Ṣé half ni? Ẹ pè sí iléeṣẹ́ Sister Lafunky La Peace La Sexy, àǹtí mi tèmi tó gbá ski. Ẹ pè sí iléeṣẹ́ wọn nílùú Amẹ́ríkà làwọn ti ń jayé ọba. Nílùú Amẹ́ríkà làwọn wà tó ń fọlá, tó ń fi ọlá ṣayé. Ẹ pè sí iléeṣẹ́ wọn. Ẹ wọ́n ní ìtọ́wò là ń mọ dúdùn ọbẹ̀. Ẹ try ẹ̀, ẹ wò bó ṣe ń lọ, ẹ wò bó ṣe ń ṣẹlẹ̀, ẹ yẹ̀ wò. Ẹ gbogbo ẹ̀yin tí skin yín ò bá da, ẹ̀wọ̀n lélẹ̀ wà fún. Ẹ má jẹ́ ká da ọmọ pọ̀ ní máàsì. Ẹ̀yin tẹ́ ti lo cream tí skin yín ti bàjẹ́, bóyá ẹ lo cream ní skin yín dàbí ẹni tó nífo lára, or any two colour, any two skin. Ẹ mọ̀ pé oríṣiríṣi skin ló wà, àbí skin tó dúdú tí ò rhyme with your cream, pẹ̀lú cream tẹ́ ń lò, ẹ pè sí iléeṣẹ́ Sister Lafunky La Peace La Sexy, àǹtí tó sexy, La Frampan. Àwọn kan náà ní gbogbo oyè yẹn. Ìlú Amẹ́ríkà náà wà. Mú mọ̀ pé gbogbo yín lẹ mọ̀ La Peace, òdú ni wọn ò kì í ṣàìmọ̀ fọlọ́kọ wọn. Ẹ pè sí iléeṣẹ́ wọn, ẹ kàn sí iléeṣẹ́ wọn, wọ́n máa dá yín lò. Kò sí nǹkan tẹ́ fẹ́ dọ́dọ̀ wọn tán ò dá yín lò. Sister tèmi náà ni new product tó wà ń ta lọ́wọ́lọ́wọ́ ni, new product tó ń rèní lọ́wọ́lọ́wọ́ ni, òun la gbé síta fún yín yẹn. Òun lẹ́yìn náà rí lójú ọpọ́n yìí. Eléyìí àti boss, òun ló ń rèní lọ́wọ́lọ́wọ́. Àwọn méjèèjì ló ń ṣiṣẹ́, damage skin and boss. Ẹ má bínú, a máa tó gbé boss wá, ẹ máa rí nǹkan tá à ń pè ní boss. Boss àwọn ọkùnrin náà ní, kò kí ń ṣe fún àwọn obìnrin. Fún àwọn langbalangba ti ìsàlẹ̀ yẹn dẹ̀ ní boss ń ṣiṣẹ́ fún. Tẹ bá kọ́kọ́ fẹ́ lọ sí orí bed, ẹ kọ́kọ́ fi pa gbogbo ẹ̀gbẹ̀gbẹ́ tán wọn tó bá dúdú kàn lò síbẹ̀ náà. Iṣẹ́ tí boss ń ṣe nìyẹn. A máa tó gbé wá fún yín, ẹ rí nǹkan tí à ń pè ní boss. Ó dàbí gel ni. Ẹ try ẹ̀, ẹ rí i pé ó gbáàsì, ó sexy.
Ẹ̀yin tèmi, ẹ jẹ́ kí n fi yín lẹ̀, kò ní jù báyìí lọ lórí ètò Kanat John. Èmi kàn wá fohùn kálẹ̀ ni o, mo kàn wá fohùn oró lẹ̀ fáwọn wèrè tó ń jam talk, fáwọn wèrè tó ń jambula ẹ pé tán bá lórí méjì, ẹ blog ọmọ ewé kankan. Tẹ bá blog ọmọ ewé ẹyọ kan, ọmọ ayé 10 máa lọ sí. Promise ni. Mo á bá débi pé tó bá tiẹ̀ ṣe hi lásán lórí comment tí a bá. Ẹ ṣe púpọ̀ gan ni ẹ̀yin tèmi, kú àtàárọ̀. Love you, one love, bye, ó dàbọ̀.